Comfort ti sọ̀rọ̀ o, Comfort Emmanson. Mo mọ̀ pé gbogbo yín lẹ rántí Comfort ẹ, bàbá ẹ̀ náà sì ti sọ̀rọ̀ bọ́ká tó wá tó lọ síbi ọ̀rọ̀ tí bàbá ẹ̀ sọ. Àkọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu Comfort. Ọmọ, this guy dey lie o. Everybody are now playing victim card. Ẹ ọmọ ẹ wo, ẹ má jẹ́ fàkókò yín ṣòfò. Ẹ já sáré lọ síbi ọ̀rọ̀ tí Comfort sọ. Á wà wá lọ gbọ́rọ̀ lẹ́nu bàbá ẹ̀ náà. Ká a máa analyse àwọn nǹkan kan bíi because ó máa sweet body. Ẹ já gbọ́n tí Comfort sọ. Ẹ já kọ́kọ́ gbọ́ báyìí náà.
Hello everyone. Good morning, good afternoon, good evening, depending on where you're watching me from.
Yeah, good afternoon. Good afternoon.
I want to come out like fully to appreciate God Almighty and everyone that stood by me, that fought for me when I was in prison. When I came out, the love I saw, the support I saw from you people, I was never expecting it. I mean, for a commoner like me, you guys fought for me, you guys stood by me. I want to appreciate you all. I said that God Almighty will bless you. So on the 10th of August, on Sunday, I boarded a flight from Uyo to Lagos. So when we were inside the aircraft, the normal procedure happened. The lady Juliana was telling everybody from the front, like from the front seats, coming to the back because I was at the back. So she came to me. She said I should. She came to me. So while she came to my, when she was coming forward, so she came and I was struggling to like put my phone. I was putting my phone on flight mode. So she said no, that I have to put it off. So I told her that one of my phones, because I was with two phones, one of my phones is for a fault. Like the phone is bad. The power button is bad precisely. So I showed her that the power button is bad. So she said I can put off my phone without the power button. I said okay.
Ẹ jẹ́ n kọ́kọ́ pause kínní bí, ẹ jẹ́ n kọ́kọ́ pause ẹ̀. Ẹ wo bí Comfort ṣe explain kínní bí wípé, and when we just enter the flight and the girl hostess just came to me and just be like, "Hey, you need to switch off the phone." And I just told her that okay, my power button is bad. When one of my phone power button is bad. Kínní kan, ẹ wo bá ṣe jọ ń sọ̀rọ̀, bá ṣe jọ ń dialogue. Ẹ já wá continue.
So she said I should go to my settings. So while she was like telling me go to your settings and all that, I went to my settings. So she said go to your general. So while trying to do that, the pressure from her, so the man that was sitting on my right now helped me and off one of the phone, put one of the phone off while we were struggling on the other one that has the power button issue. So she said I should go to the my general. I went to the general. I went to the settings and the general. So when I told her, okay, please, before then, I told her, please, can you assist me and spell general? She said she cannot touch my phone. She can never touch my phone. Children of nowadays. So I now turned to the guy that helped me to off the my one of my phone. I told him, please, can you assist me and spell general? So the guy now collected my phone and showed me and spelled, like type general on the this thing. So when I went to her, like, okay, this is the general. I am here now.
Ẹ já pause ẹ̀ ń bí iná. Ẹ gbọ́ bí Comfort ṣe explain ọ̀rọ̀ yẹn. Ha, like, I don't know how to go to the general, and someone beside me just help me to switch off one of the phone, and I just asked the person like, okay, kíní kan. Ẹ wo bọ́n ṣe jọ ń dialogue. Ẹ ti understand o. Ẹ mọ̀ wo, kò sí gbọ́n mi sí omi ò tó o. Bọ́ kí ni ọ̀rọ̀ tí tó sọ pé that hostess sọ? Ó ní pé sọ pé okay, you this girls of nowadays. Like, ẹ wo bó ṣe sọ̀rọ̀ pé àwọn ṣe jọ kọ́kọ́ ń dialogue lọ o nígbà tí hostess yẹn wá sọ́dọ̀ òun. Ẹ ti understand? Okay, ẹ̀jọ ní gbólóhùn aṣọ ẹ̀jọ tam síra yín. Ẹ ti understand? So ó wá sọ pé you girls of nowadays. Ó yẹ ẹja tún continue. Ah, ah, àmọ́ kíní ìtàn.
So the phrase that she was even giving me was not even encouraging. I had to like plead with the same guy again on my right. So please, can you please, like, do you know how to, like, she said, do you know how to like help me and off it from here, please? He now said, okay, no problem. He helped me and off the phone eventually. So now off the phone, the two phones, put it where it's supposed to be on the aircraft. And I thought, okay, I have offed my phone. So when she wanted to leave, she said, you will see. I didn't take that to heart because I've already like eventually offed my phone, which I was having problem in offing it. So I eventually offed the phone.
Ẹ tún dúró, ẹ tún dúró, ẹ já tún dúró díẹ̀.
So that was it.
Ẹ má bínú o, ẹ má bínú o. So fortunately for you, you be able to put power off the two phones. The air hostess want to leave your place, want to leave your side now, and now say, okay, you will see. Ẹ Comfort, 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 oh, sì bẹ̀rù Ọlọ́run torí Ọlọ́run. Ẹ ṣé gbogbo conversation tẹ́yìn méjèèjì jọ níbí sótì tó ń tí air hostess yẹn máa lọ tí ó wà sọ pé you will see. Kí ah, o ti ń gbé wa dé. Ok, ẹ já continue. Ẹ a máa analyse àwọn nǹkan kọ̀ọ̀kan bí báyìí ká tó lọ gbọ́ ọ̀rọ̀ tí bàbá ẹ̀ sọ. Á wà wá worú lifestyle tí Comfort gangan live, because ọyàn lẹ́sọ ní Comfort sọ pé ó jáde bọ̀, ọyàn yẹn gan wà ń ta tẹ́lẹ̀. Àbíbò ni ẹ̀yin tèmi? Ó yẹ ẹja kọ́kọ́ lọ, ẹja continue náà.
When we landed Lagos, everybody was going out of the aircraft. I was pressed. I went to pee. So going to the toilet, somebody was already inside the Toilet, and I had to wait for the person to come out. So when the person eventually came out, I went inside and pee and rushly come out. I cannot stay inside the aircraft, inside the toilet, because it's so small and so uncomfortable to be in there. So I now rushed like pee and packed myself again and come outside. So coming outside, everybody already left. So I had to rush, carry my stuffs and move to rush out of the aircraft. So going out of the aircraft, this lady Juliana stopped me. And I asked her, why did you stop me? Why are you stopping me from going out of the aircraft? Everybody has left, so I need to go out. She didn't say anything to me. She was just like staring at me with the same bad eye. And that was when I like now like remember that this is the same person that was instructing me to put on my phone. I eventually did. So she said, she didn't say anything. No, she didn't say anything. She was just staring at me there with the bad eye. So that was when I on my phone, like put the phone, started recording. That was when she backed the facing the front and backing me.
Okay.
So I was just like, please, madam, leave the road, let me pass. She didn't answer me. She ignored me. And after the video, I picked the phone.
Ẹ tún jẹ́ àtúndúró díẹ̀ nbí, ẹ jẹ́ àtúndúró díẹ̀ nbí, ẹ̀hẹ́n, ó kárí. Ẹgbọ́n tí Comfort sọ síbí. So now when you got to finally you got to Lagos State and you about to, everybody are now leaving the flight, everybody are now leaving inside, going outside to just go and pick up some things. So now it's your turn. Ó wá kàn wọ, ó wá fẹ́ jáde, wọ́n wá ní, "Ah, rárá o, ò lè jáde." Lẹ́yìn ìgbà tó fẹ́ toilet, títọ́ dẹ̀ direct ẹ̀ síbi tó ti yẹ kó ti toilet, and tó fẹ́ jáde, you want to go out and they just be like block you. Comfort, Comfort, bẹ̀rù Ọlọ́run o. A sọ pé n tó sọ, èmi ò sọ pé kò right o, gbọ́ ó yẹ kó gbé wa débẹ̀ tán because we saw you when you are fighting inside that flight. Comfort fẹ́ gbé wa débẹ̀ bọ̀ ọ̀rọ̀ tó sán bíbá yìí wà. Kí ló ṣẹlẹ̀ nígbà tó ń dá ní àárín flight ń bíbá yìí kó tó dé ẹnu ọ̀nà flight kan tó block ẹ̀? You don't tell us all those stories. Ẹ̀yin tèmi, ẹ rí pé Comfort ti mú wa sí, ó mú ọpọlọ wa, ó mú ọpọlọ Nigerians ṣeré ni. Ó yá, ẹ jẹ́ á tún continue.
So she now pushed me inside the aircraft back, dragged my frontal,
Oh.
dragged my frontal. This is the frontal I wore that day. She dragged the frontal, dragged the frontal, dragged the process of dragging my clothes, my gold from neck I was wearing. This is the gold I was wearing. She dragged it from my neck with the clothes. The process, like my phone, everything went down and broke. The phone broke, cut. The phone broke, everything, like even this one. So I was like, no, why did you do that? Why did you break my phone, like drag my frontal? The pain of removing my frontal. You know how frontal can be when you install it here and then it's forcibly dragged out. It's so painful. So the pain of doing that to me, that was when I went to poke her. God knows that I can never go and poke an elderly woman, somebody that's old enough to be my mom. Poke her. For what? Poke her. It was the pain she inflicted on me, the frontal pain, dragging my gold and everything on the floor. That was the anger. I was so angry. I could not even like hold it. That was why I was asking her, why did you do that on the video, the trending video they posted? Why did you do that? Why did you do that? I asked her, why did you? Because you dragging my frontal wig and like dragging me, calling me a prostitute at the process. No, I just had to ask her, why did you do that? Why did you do that? That was why I poked her on the video. Why did you do that? So while on that, the whole thing, like those guys came inside the aircraft and like started like surrounding me. And I was like, why? Now dragged me outside. That was when they dragged me, dragging me from there. You saw how they dragged me from the video. That was what happened. Like came inside, dragged me outside. And then at the process, she now like dragged my clothes, and the clothes, it was pinned on me because it was pinned. I thought that was my inner. It was pinned on me. The pain of dragging it and its pain, it's wounded me inside. That the pain and everything, the hair, the frontal pain, this other pain. I was just trying to like help myself when they dragging me out of it, trying to cover myself. My body was out there, and then they were videoing at the process. My body was out. I was even looking for way to cover it. Some of them were like, look, like trying to like touch me, and I was trying to cover myself, defending myself, like I was the only one there, and they were like surrounding me, trying to cover myself while they were trying to do video. All of them, they surrounded like videos, cameras everywhere. I was surprised. I was surprised because like I never expected that. Like tearing my clothes and videoing everything, me, videoing me, my body outside, my naked body outside, plus the pain. No, it was so much for one person to bear. It was so much on me. I could not like hold myself again. I was just like very angry. Started like asking them, why would you do that to me? Why would you do this to me? And still like video me again and still put it out there. Like the trauma, like it's too much on me right now, because right as I'm talking to you like now, I cannot like even go out again because my body is out there.
People already know that this is the person. They know me. I cannot even like go out again. I'm ashamed to like go out because my body is out there. Some people have even used it to make sticker. So that was what happened inside the aircraft before the incident that I booked her. She already like inflicted pains on me, which I could not bear it. So right now, I don't know how I will just start from looking for work, going for work interview. I'm into real estate. Imagine me going to sell a house or advertise a house or try to bring a client to buy a house now, and they are looking at my body. How do I even face them knowing that my body is out there? How? How do I face the whole, like everybody that saw that video, knowing that my body is out? How do I even like go for business? Imagine me going for business and somebody's looking all on my unborn kids coming to see that, or a man that will marry me saying that my reputation.
Comfort.
No, Ah, Jesus.
Comfort, ẹja tún dúró ń bí, ẹja dúró díẹ̀ ń bí, ẹja dúró díẹ̀ ń bí báyìí. Guys, do you see what I'm saying? Like, this girl is just playing victim card. Do you understand? Àbí kílẹ̀ yín rò? Ẹ máa gbé mi débẹ̀ in comment section, because ibi tá a sì ń lọ sí jìnnà. Ẹgbọ́n tí Comfort sọ mí báyìí, Comfort jẹ́ kó yé wa pé ẹ now how am I going to face the crowd? I'm an estate management. Ẹ kìnnì kan ó fẹ́ mọ ta lé yóò fi pay rẹ ni, ó tiẹ̀ ti pay rẹ because ó ti jáde síta gan sìn every o ràdúrà àwọn kan tó ti ń promise ẹ ní àwọn olórí ibú ẹ̀dá ẹ̀rọ yàn ẹni tí ó promise ẹ ní five-star hotel, ẹni tí ó ní mọ̀ bọ̀ wá sí Qatar, ẹni tí ó ní ẹ don't worry, I will give you every right, everything you need. Olórí ibú ara yín, ẹ̀rọ yàn, ojú yín ò wá dúró mọ́ wá tán wàìwàì. Ah, ọkùnrin ayé ọ̀pọ̀lọpọ̀ ti bàjẹ́. Wọ́n wọ́n rí o ò tí ì jáde pé o fẹ́ ta lé gan lásán, wọ́n ti ń promise ẹ ní heaven and earth. Tó bá wá jáde ńkọ́? Ọ̀ọ́, má worry, ìwọ fọkànbalẹ̀ sórí estate management yẹn. Ẹ ìwọ bọ́ sí díẹ̀, ìwọ post ilé kan pé o fẹ́ tà ń sìn, wàá wá rí adúrú, ó ti ní traffic, ó ti ní everything tó ń wá báyìí, o ti understand. Fẹ̀kàn tẹ́lẹ̀ náà, orí nìkan ló jáde, orí nìkan ló yàtọ̀, orí nìkan ló yàtọ̀. Ká tó gbọ́n tí Comfort sọ, ká tó tẹ̀síwájú, ẹ já kọ́kọ́ wo fídíò yìí náà. Nínú fídíò tẹ́ ń wò yìí, Comfort tó lójú ń ti òun ẹ̀ tí understand. Nínú fídíò tẹ́ ń wò yìí, ṣé ó jọ fídíò tí ọmọ tí tójú lè tì nírú nǹkan tó jáde yẹn? Ṣé bí orí lásán nìkan ló jáde síta báyìí? Abẹ́ ẹ rí tí mo rí ni, ẹ̀yin náà wò ó, Comfort ló ń jó yìí. So fúnra rẹ ló sì ń jó ń bì, kò ṣe pé bóyá pé anybody force àbọ̀ ń fa àbọ̀ ń ṣe anything. So normally kò yẹ kí yẹn ó jọ ẹ́ lójú náà, àbí bò wá ní ẹ̀yin tèmi? So ìwọ tó wá kẹ́hìnsì pé o mọ bó ṣe fẹ́ jáde, o mọ bó ṣe fẹ́, no, don't play victim card. That is what I'm just trying to say here. Like, o ti máa ń gbé gbogbo body yẹn náà, gbogbo body yẹn ti wà ń ta tẹ́lẹ̀. I don't really know what you are selling though, but gbogbo body yẹn ti wà ń ta tẹ́lẹ̀, kò yẹ kó wulẹ̀ máa wá fi yẹn ṣe kinní kan. Ẹ já continue jàre níbi tá a gbọ́ ti Comfort dé, ẹ já gbọ́ yòókù parí.
That is why the reason why I've not come out to say the part of the story is because I was still on treatment. I was still on treatment. I'm trying to round up my treatment. As you can see, like I'm trying to round up my treatment. That's why I could not come out to say the part of the story, what happened. So that was what happened inside that flight. It wasn't even like a big deal. I never expected that that incident, offing of phone, which I was trying to, not like when she said I should off the phone, I was like telling her no. I told her why the phone was still on, that it was because of the power button. So I never like know that it would come out like this, seeing my body outside. People are even making mockery of me, sending me Instagram, WhatsApp, Facebook. My body is out there. So I don't know how I'll go from here, and I really want to continue my life, my normal lifestyle. People that knows me knows that I am not really, really a social media person. So I don't know how to face the whole, like the people that saw my video, my family, people that saw the video, facing them, doing business with them, coming to do business and somebody's watching my body. It's so embarrassing. I don't even know how to come about with that. So this is the part of the story. This is all that happened inside the aircraft. So I'm happy I'm strong enough to be able to talk now. So please, this is what happened. I'm not a trouble person. I am not a nuisance. People that know me in real life, they know the kind of person I am. So that was what happened inside the aircraft, which I never expected that it would be like escalate like this. Because not like I refused. This is not the first time I'm traveling. I never refused to off the phone. I only told her that my power button is bad and I needed her assistance to do that, which she refused. But the passenger that was sitting close to me assisted me eventually off the phone. So I thought that that was it. So please, this was what happened, and I'm happy I've come up to tell you people what happened. But I'll round up my treatment, and I pray I should fully recover from everything and move forward and go back to my normal lifestyle. Please.
Ẹ̀yin tèmi, kí n má gbà yín lákòókò. Ẹ ti gbọ́rọ̀ lẹ́nu Comfort, ẹ ti gbọ́n tí Comfort sọ.
Comfort ṣàlàyé fún wa, "Ah, báwo mo ti fẹ́ rọ́kọ báyìí? Gbogbo àwọn pictures rẹ̀ yìí náà, gbogbo àwọn videos rẹ̀ yìí, tí o bá ṣe irú àwọn tí bá ra wọn yẹn náà." Kò yẹ kí gbogbo yẹn ó bother ẹ̀, wàláì, kò yẹ kí gbogbo yẹn ó bother ẹ̀, torí gbogbo videos tí mo lọ wò, ẹ̀yin ẹja wò báyìí, eléyìí náà ṣe rí pé kan ti fẹ́ jáde tán bẹ́ẹ̀. Ẹ̀hẹ́n, Comfort tó wá sọ pé ẹ̀ ojú tì mí, báwo ni ṣe jáde síta? Ìwọ tó gbé kámẹ́rà síwájú ara ẹ, tó ń ṣerú fídíò báyìí, tó wà nírú kan ẹ̀ tó dress nírú manner báyìí, ẹ ti understand, tó ń ṣe fídíò báyìí, ẹ òun wá lè ṣẹ̀ṣẹ̀ wá ń jọ ẹ lójú. Kí ló wá ń jọ ẹ lójú bẹ́ẹ̀? Stop playing victim card, Comfort, bẹ̀rù Ọlọ́run. Ẹ n tó sọ nínú air hostess yẹn, ẹ ó kàn wá bá ẹ, ẹ dẹ̀ jọ sọ̀rọ̀ bó ṣe sọ̀rọ̀ yẹn, ẹ wá jọ sọ̀rọ̀ báyẹn, ó dẹ̀ sọ pé, "Don't worry, èmi àti ó jọ pàdé." Comfort, báwo ló ṣe ń play pẹ̀lú intelligence wa báyìí? Ẹ irọ́ ló ń pa, Comfort, irọ́ ló ń pa, irọ́ ló ń pa. Ẹ já gbọ́n tí bàbá rẹ̀ náà sọ.
My name is Godwin Martin Working man. So I'm a native of Ikot Abasi local government.
From where? Ikot Abasi.
Precisely. So the first day I saw this thing, he told me I was school to go. But I tried all my possible to send my child to school.
Child.
All my aim to do. So I couldn't know why it would have happened that way. Is it because I don't have money?
Ah.
Is it because I don't have anything? So even now I'm so provoked. I don't even know exactly what to say.
Can you imagine?
I don't know. I don't know. I don't even know how these people are going to pay my bills. What did they rubbish us? They tarnish our image.
Ẹja kọ́kọ́ pọ̀ sí ilé báyìí náà, ẹja pọ̀ sí ilé báyìí. Ẹgbẹ́ ẹni tí tó pera rẹ̀ ní bàbá Comfort. Comfort, ojúgbà mi ti fún ẹ fẹ̀kàn tẹ́lẹ̀. Ìwọ ń lọ sínú private jet, òun gun flight, òun lọ, òun bọ̀. Wo bí tí bàbá ẹ̀ sọ pé òun ti ń ṣiṣẹ́. Wọ́n dẹ̀ lélẹ̀, you are living luxury life, luxury life. You are going here and there, ẹ̀ o book flight, ó lọ, òun bọ̀. Wo bí tí bàbá ẹ̀ ti ń ṣiṣẹ́. That is number one. Number two ni pé bàbá akínyìn o, ẹja gbọ́, ẹja tẹ̀síwájú, ká jẹ́ kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu bàbá yẹn tán, ká gbọ́ ohun tí gbogbo ohun tí bàbá yẹn náà ní láti sọ fún wa. Ẹja gbọ́ tán.
So I don't exactly know what exactly to do. I don't even know exactly. As I'm sitting down here, I'm not myself. I don't even feel like eating. I do anything.
All right, sir.
I was sleeping my child naked. He didn't steal, he didn't do anything. It's just a mere argument.
Mere argument.
Can you sleep with somebody child naked? He posted to the whole world. Who posted it? How does it happen? So if there is nothing what somebody can console, it's bad issues. What has the step down and done to this? Is it because I speaking at church that no, he decided to go that way? I'm not happy about it. No matter how they feel it, the presentation must be prepared.
Compensation
Ẹja kọ́kọ́ pọ̀ sí eléyìí náà báyìí. Ẹ bàbá Comfort, ṣé ẹ sí social media ni àbẹ́ ẹ̀ kí n wọ page ọmọ yín? Because ẹ̀yin àtọmọ yín jọ fẹ́ mọ play victim card fún wa. Mi sọ pé air hostess yẹn náà right completely o, ẹ ti understand, but ẹ̀yin àtọmọ yín fẹ́ mọ play victim card fún wa báyìí. Ṣé ẹ kí n wọ page ọmọ yín ni? Ṣé ẹ mọ̀ pé fọ́tò ọmọ yín lélẹ̀? Ṣé ẹ mọ̀ pé fọ́tò yìí ó ti wà lórí page ọmọ yín ó ti pẹ́? They show her body to the world, they show kìnnì kan to the world. Ṣé ọmọ yín ló ya fọ́tò eléyìí fúnra ẹ̀ tó gbé sórí social media? Fídíò tẹ́ ń wò ń sálẹ̀ yìí, mi ì lè play rẹ̀ jùjùjùjù, mi ì lè jẹ́ kó long jù. Ọmọ yín fúnra rẹ̀ ló set kámẹ́rà síwájú ẹ̀, ó wá gbé fídíò yẹn, ó wá ń jó báyìí. Ṣe rí pópó rẹ̀ yọ̀ ń bẹ̀rùn ẹ̀ white lásán ló kẹ̀kọ́ fóòbù yẹn bọ̀. Ẹni tó bá lọ́pọlọ, tó bá ṣe kínní, ó ti máa picture gbogbo ẹ̀. Ọyàn tí tó dẹ̀ jáde nínú ti flight yẹn, orí nìkan ló bò ń bí, orí lásán ló yàtọ̀ nínú gbogbo tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí. Ẹ̀yin tèmi, ṣe mi ì mọ make sense ní orí lásán ló yàtọ̀ bí. So ṣé bàbá Comfort kì í jáde? Ṣé bàbá Comfort kì í wo social media ni? Ẹ tẹ́ wá sọ pé ẹ lè ṣóde ẹ wọ ẹja gbọ́dọ̀ lẹ́yìn bàbá Comfort tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tiwa.
I mean, I'm so excited for you to come because of your concern. I'm so excited because of your concern. God bless you. I'm so excited.
Thank you very
I want it to be done. This is what I did to obtain that job.
Wow.
Look at it here. Just show the picture of this is what I did.
Okay.
I have a in short. So just let me give me opening my conscience. Where can I place somebody? Somebody gave me this place. I don't have money to pay shop. This is what I'm facing myself. After the hook of that, I couldn't raise a shop more than a decade. So what should happen?
Okay, thank you very much, sir.
More than a decade, you not get a shop.
This is an angered father that has trained a child to come out in flying colors, to lift him from like grass to grace.
Yeah.
No, this is the way he says to make his living, to train up a child. Please, audience, can you put yourself in this shoe? You've trained a child to this extent, and this child was embarrassed in an open environment, international, not only in a international.
International.
Please, human rights, please, can we come into this matter? Thank you very much.
Okay.
Okay, sir. What can you say to Israel TV?
I'm so much appreciative for what you have done. I didn't really expect anything from you. Thank you for your concern. Thank you for your concern. Thank you for everything. God bless you for everything.
Ẹ bàbá Comfort, ẹ jọ̀ọ́, ẹ mẹ́jà fọ̀rọ̀ yẹn gùn jàre. Tẹ́ bá gbọ́n tí Comfort àti bàbá Comfort sọ bí báyìí, ẹ máa rí i pé wọ́n múlẹ̀ fún wa. But mi ì lè blame bàbá Comfort jùjùjù. Ó lè jẹ́ pé bàbá ò kì í operate phone, bàbá ò kì í wọ page ọmọ ẹ̀. So Comfort, ìwọ wá lọ̀rọ̀ wa yẹn wá kàn ó ti sórí mi wá mọ the reason why tó fi ń feel guilty nsìn or tó fi ń feel ashamed. Everything is already outside before now, àbí? Gbogbo most àwọn videos ẹ náà, bí ẹni pé òwò náà ló ń ṣe ni, and tó ń tà lélẹ́yìí, wọ́n wá bẹ public, wọ́n wá bẹ, wọ́n wá rí opportunity kékeré láti lè boom ẹ̀ síta. Ẹnu orí ẹnìkan náà ló dé yàtọ̀. So ó ti rí sìn, ó ti rí bọ́jà yẹn ṣe ń fẹ́ mọ́ ta warawara. Gbogbo tó fẹ́ tà ń sìn bá ọjà yẹn ti fẹ́ mọ́ ta warawara. Àwọn èèyàn ti ń promise ẹni heaven and earth. Àwọn kan fẹ́ lè sọ pé sórí ìjọba ọ̀run lásán, ìjọba ọ̀run àwọn ò fi kí rẹ̀ lé ẹ lọ́wọ́. Àwọn míì kan fẹ́ lè sọ pé ẹ Comfort, ìwọ sáà gbọ́n táwa fẹ́ sọ ẹ sórí private jet àwọn ò rà fún ọ. Àwọn kan fẹ́ mọ promise ẹni private jet o ti understand. So èmi ò mọ reason why tó fi ń feel guilty nsìn ọ, tó fi ń play victim card fún wa, because ọjà yẹn bí ẹni pé wọ́n kàn dídì Ọlọ́run lo air hostess yẹn láti fẹ́ gbé ẹ jáde síta ni. And you supposed to thank that woman. Mi sọ pé woman yẹn náà right o, because ó níbi tó ti jẹ̀bi tiẹ̀ o, because mo mọ̀ pé téèyàn náà ò bá kí ń ṣe wèrè, àwọn nǹkan kan wà tó máa prompt Comfort tó máa di pé wọ́n máa bẹ̀rẹ̀ sí ní kọ́kọ́ máa tàn síra wọn nínú flight yẹn. Ẹ já gbà wípé sẹ́nìkan wà ń bẹ̀ àbí ẹnìkan ò sí ń bẹ̀. Psychologically, you can not just address people well and then yẹn náà máa address ẹ back rudely psychologically. And to say the truth, you cannot also address people back as in nicely and the person will just respond to you in a rude manner. Àwọn kan wà báyẹn ò bọ̀ ẹ ti bí wọ́n ṣe explain pé ó ṣe ẹ ṣe jọ address ara yín nínú flight yẹn tó wọ́n fẹ́ máa lọ, ìgbà tó fẹ́ máa lọ, ó wá sọ fún ẹ, ó wá tàkà sí ẹ pé ok, wàá rí it ó contradict ara wọn. You don't understand, ó contradict ara wọn. So advice tèmi máa fẹ́ sọ fún wọn ni pé everybody, we just have to be very careful. Though me pity Comfort náà, because Comfort ń tajà rẹ̀ kó tó di pé Ọlọ́run wá bá fẹ́ lójú. Ẹ ti understand? Ọlọ́run kan mọ̀ọ́mọ̀ lo air hostess yẹn láti bá fẹ́ ọjà rẹ̀ lójú ni. Nsìn báyìí ọjà yẹn ti wo ìwọ post ilé kó wá wo different tó máa wà ń bẹ̀ ní eléyìí tó ti ń ṣe lánàá àti eléyìí tó máa ṣẹ̀ṣẹ̀ wá sí eléyìí tó rẹ́nu orí méjì tó ra jáde síta yẹn tó jẹ́ kó yàtọ̀ sí eléyìí tó ti ń ṣe tẹ́lẹ̀ yẹn. You will see the difference. Wọ́n máa bò wìtìwìtì hàn bí ìyálàjẹ àwọn dà ó rẹ̀ ẹni tí ò fẹ́ rajà gan yóò ra ilé tipátìkùkù ni yóò ra ilé Comfort. Ẹ bá mi share video yẹn dáadáa. Thank you very much. I love, I love, I love, I love you guys.